Ẹ̀yin kan ní Nàìjíríà, ẹ̀yin kan ní Nàìjà, ẹ ti ya wèrè. Ẹ ìyà ló máa jẹ yín kú, ẹ máa kú sínú ìyà ni ọ̀pọ̀lọpọ̀ yín. Oríyọmí sọ wípé àwọn mọ̀gbà kan tí nígbà tó fẹ́ lu àwọn kan, wọ́n lọ kó wọn ní prison. Ọ̀pọ̀lọpọ̀ yìí dẹ̀ ń defend ní comment section pé kò rí fẹ̀sì rẹ̀, for the fact pé ó sọ, ó mọ̀ ń pa ẹ̀ nìyẹn, ó mọ àwọn tó ń ṣe. So àwọn tó ń ẹ wá sọ pé Mákindé ló rí fẹ̀sì. Ó kè kí Mákindé wá defend ara ẹ̀. Òun ló sọ náà, èmi ò ṣe sọ bẹ́ẹ̀. Ìwọ tó ń defend ẹ̀ ní comment section, ó ṣe sọ bẹ́ẹ̀. Oríyọmí ló fi ẹnu ara ẹ̀ sọ wípé a mọ àwọn kan tẹ́ a lọ lò ní prison, tá a dẹ̀ dá wọn padà síbẹ̀. Ó wá jẹ́ pé ó involve o, kò involve o, ó mọ àwọn tó ń ṣe, ó establish pé wọ́n ṣe. Ẹ jẹ́ káwọn tó ṣe wá defend. Ẹni tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ sí kò kọ̀ yín, kò lè orí yín ti burú. Ó máa tún lọ ṣe kinní yẹn ní English. Orí yín ti burú. Oríyọmí ló fẹnu ara ẹ̀ sọ pé àwọn ló ń kó àwọn èèyàn ní prison. Àmọ́ àwọn kan tẹ́ lò, tẹ́ lọ mú ní prison, tẹ́ lò, nígbà tó dẹ̀ ṣe tán, ẹ tún dá wọn padà síbẹ̀. That means pé Oríyọmí wà in the know, ó mọ̀. Ìdá òun ló ṣe o, òun kọ́ ló ṣe o, ó mọ ẹni tó ṣe, ó mọ̀ pé government ṣe. Government should defend ara wọn. Ẹ dẹ̀ wà ní comment section, Yínká ò gbọ́ Yorùbá ẹ, it's not olórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ fi comment ẹ̀ ní soríire. Ìyà ló máa jẹ yín kú tọmọtọmọ, because ẹ máa rí òótọ́ ńlẹ̀ báyìí, ẹ dẹ̀ máa cover, ẹ máa rẹ́tẹ̀ ńlẹ̀, dẹ̀ máa palàpalàpà. Oríyọmí ló sọ fúnra rẹ̀ lórí show tó ṣe wípé a mọ àwọn kan, a mọ̀, a lọ lò wọ́n, a lò wọ́n nígbà tí a lò, nígbà tí a jáde nínú prison, a mú wọn jáde, a lò wọ́n, a dẹ̀ lò wọ́n tó, a tún dá wọn padà síbẹ̀. Ó wá jẹ́ òun ló lò wọ́n o, kò jẹ́ òun ló lò wọ́n o, that means pé ó mọ̀ nípa pé wọ́n ṣẹlẹ̀ ni. Ẹni tó bá mọ̀ nípa crime is also a criminal. Ó mọ̀ nípa pé wọ́n ṣe, ó mọ̀ wípé wọ́n ṣe, ó mọ̀ pé ó happen. Kò wá jẹ́ òun ló ṣe. Àwọn tó ń refer sí ẹ̀yìn náà lẹ ti dárúkọ Mákindé ń bẹ̀. Government máa defend ara wọn pé ẹ lọ ń kóyàn ní prison, ẹ lọ ń lò wọ́n. That means wípé ẹ lè lọ kó àwọn èèyàn ní prison, àwọn tí government ò bá fẹ́. Government lè lọ kó àwọn èèyàn ní prison, kí wọ́n ní pé kí wọ́n lọ pa àwọn èèyàn, wọ́n á dẹ̀ tún sáré dá wọn padà sí prison. Wọn ò wá ní trace àwọn tó assassinate àwọn èèyàn, wọn ò ní trace wọn, because nǹkan tẹ́ ń ṣe ni ẹ mọ nǹkan tí Oríyọmí sọ sí. Àbẹ́ olórí burúkú ni yín ni, àbẹ́ ń ṣi èrè ni? Ẹ mọ gravity nǹkan tó jáde lẹ́nu Oríyọmí ni? Ẹ dẹ̀ fẹ́ wá máa defend. A ní kí governor tó refer sí kó wá defend ara ẹ̀. Èèyàn sọ pé àmọ́ àwọn kan tẹ́ lọ yọ nínú prison, ẹ dẹ̀ dá wọn padà síbẹ̀, ẹ dẹ̀ tún defend. It's not fair. Àní ẹ máa gọ̀kú, ìyà ló máa jẹ yín kú. Ẹ ní rí bá ti ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ fi comment ẹ̀ síbẹ̀, ẹ ní rọ́nà gbé gbà. Ìyà ló máa jẹ yín kú. Tó bá jẹ́ pé Mákindé ni Oríyọmí refer sí, kó defend ara ẹ̀, because criminal act ni. Oríyọmí ó mì pé Oríyọmí mọ̀ pé ó ń ṣẹlẹ̀, ó mọ̀ pé ó ń ṣẹlẹ̀. Èmi ò ṣe sọ bẹ́ẹ̀, ìwọ ò ṣe sọ bẹ́ẹ̀, òun ló sọ. So ìjọba láti defend ara wọn, because tí ó bá ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ̀mí àwọn citizen, ẹ̀mí àwọn èèyàn ò save. Dámi pé ìjọba máa lọ sínú prison, lọ invite, lọ kó àwọn criminal, àwọn tí wọn ò bá like, wọn lọ eradicate wọn, wọn ní kí wọn lọ pa wọn, wọn lọ assassinate wọn, wọn sáré dá wọn padà sínú prison. Àwọn tí wọn assassinate wọn ò ní lè trace ẹni tó pa wọn. It's as good as that. Nǹkan tó Oríyọmí sọ pé ẹ àwọn mọ̀, ẹ máa lọ kó wọn nínú prison, ẹ lò wọn, ẹ dẹ̀ tún dá wọn padà. Oríyọmí mọ̀ ń pa ẹnìyẹn, ó dẹ̀ mọ̀ àwọn tó ń ṣe. Ìjọba láti béèrè lọ́wọ́ àwọn tó ń ṣe. Àwọn tó ìjọba tó bá accuse náà láti wá defend ara wọn, torí ẹ̀mí aráàlú ò save, ẹ̀mí aráàlú ò save. Ìjọba tó bá ṣe bẹ́ẹ̀, ẹ̀mí aráàlú ò save. Ẹ̀yin èèyàn kan wá dúró sí comment section, ẹgbẹgbẹ̀rún ìyálàyà pọ̀rípọ̀rí ìyálàyà gbogbo yín ò lè ṣe nǹkan kan fẹ́mi, kò lè ṣe nǹkan kan fún mi. That means pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà tọ́rọ̀ stampede ṣẹlẹ̀ tí wọ́n bò mọ́lẹ̀, tá a gbọ́ nǹkan kan dọ̀la, ìjọba lọ́wọ́ nú ẹ̀. That is the reason that ó mì bẹ́ẹ̀ ni pé ìjọba cover ẹ̀ ni. Torí náà Oríyọmí ti ní ẹ máa lọ ń múyàn nínú prison, ẹ máa lò, ẹ máa dá padà. Olè ló mọ pasẹ̀ olè tọ̀. That means pé Oríyọmí mọ̀ pé ó ṣẹlẹ̀, Oríyọmí dẹ̀ mọ àwọn tó ṣe sí. So ìjọba láti wá defend ẹ̀. Àwọn ẹ̀mí àwọn èèyàn ò save, ẹ̀mí mẹ̀kúnnù ò save. It's a criminal act. Ẹ̀yin kan wá jókòó sí comment section, ẹ wá fẹ́ máa twist twist. Èmi lẹ́ ń twist. Èmi Tí mo máa lọ ṣe show yẹn again ní English káwọn èèyàn gbọ́. Èmi lẹ́yìn twist. Oriyomi is not referring to him. The fact that he said it, that means he knows about it. He said it. He said it on air. He said it. He mentioned it. That means pé ó mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ pé ó ń ṣẹlẹ̀. Ó mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ pé ó ń ṣẹlẹ̀. Ó dẹ̀ wà party, ó wà party to that. Ó wà part of that thing tó ń ṣẹlẹ̀. Ó jọ ń lọ ṣe kò jọ ń lọ, ó ti confirm pé àwọn ń lọ sí prison. Wọ́n lọ ń kó èèyàn. Now the government should be asking him, who are the àwọn tó ń lọ sí prison lọ kó èèyàn? Yeah. Kí ló ń fi àwọn èèyàn yẹn ṣe? Because bó ṣe lọ sí prison yẹn, wọ́n máa lọ sí prison lọ kó èèyàn, kó lọ pa èèyàn níta, wọ́n á tún dá wọn padà sínú prison, wọn ní lè trace àwọn tí wọ́n lọ tó pààyàn. So government will go into the prison to bring out prisoner to kill people and return them to the prison. Nǹkan tó Oríyọmí sọ nìyẹn. Ẹ̀yin wá ń sọ fún mi, ẹ wá ń defend ẹ̀, kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ defend ẹ̀ ní comment section. Bandit ló máa pa yín tìrantìran. Bandit máa pa yín, kidnapper máa gbé yín, ó máa pa yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń defend ẹ̀ ní comment section, bandit ló máa pa yín tìrantìran, wọn ò ní rí yín gbé, wọn ò ní rí yín. Èmi lẹ́ ń defend nǹkan pẹ̀lú. Tí n bá téèyàn bá make irú confession yẹn níbí, kò lè lo 2 days táwọn MIC máa fi lọ gbé. Èèyàn make nǹkan tó wà significant bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin kan tún fẹ́ máa ẹ fẹ́ máa twist ẹ̀, ẹ fẹ́ máa twist ẹ̀ nítorí pé ẹ like Oríyọmí. Oríyọmí said it pé àwọn máa ń lọ sí, àwọn ń lọ sí prison. Kò sọ pé wọ́n ń lọ, ó ní àmọ́ àwọn táwọn ọmọ àwọn tó wà ní prison táwọn lò nígbà yẹn, àwọn dẹ̀ tún dá wọn padà sí prison. Ó kara ẹ̀ mọ́ wọn. Tí ò bá wá jẹ́ wọn, Oríyọmí should be held responsible. Kó ń láti speak, ó ń láti mention àwọn tó ń ṣerú ẹ̀, torí àwọn tó ń ṣerú ẹ̀, ọ̀tá ìlú ni wọ́n. Àwọn tó ń ṣerú ẹ̀, ọ̀tá mẹ̀kúnnù ni wọ́n. Àwọn tó ń ṣerú ẹ̀, apààyàn ni wọ́n. Àwọn tó ń ṣerú ẹ̀, criminal ni wọ́n. Àwọn tó ń ṣerú ẹ̀, olè ni wọ́n. You cannot exonerate Oríyọmí from this. You cannot exempt him. Òun ló mọ̀, tó mọ̀ pé wọ́n máa lọ ń kóyàn ní prison, wọ́n dẹ̀ máa dá wọn padà síbẹ̀. Aráàlú should start demanding àwọn tó ń ṣerú ẹ̀. So àwọn innocent souls tí ẹ̀ ń pick ní títì, àwọn tó innocent souls tí ẹ̀ ń pick ní títì, ẹ lọ fi ń replace àwọn criminals ni tó máa bẹ̀yìn tẹ́ ẹ̀ ní gbọ́. Ẹ máa so ó lọ́wọ́ ìjọba nínú kọ́lọ́pàá máa pick àwọn èèyàn ní títì, kó máa kó wọn sínú prison, kó máa release wọn on bail, kó máa sọ nǹkan kan. Ọwọ́ ìjọba wà ń bẹ̀ based on what Oríyọmí has said. Oríyọmí ló sọ bẹ́ẹ̀ wípé wọ́n lọ múyàn nínú prison, wọ́n á lò wọ́n, wọ́n á dẹ̀ tún dá wọn padà síbẹ̀. So what are you guys defending? Kí lẹ̀ ń defend? Kí lẹ̀ ń defend? You all should be calling out the government or calling out Oríyọmí, kó wá di kí government wá defend nǹkan tí Oríyọmí sọ. What are you defending? Nǹkan tó open. What are you defending? Government should come out and defend what Oriyomi said. Oriyomi should be held accountable. Nǹkan tó sọ. And then that person wants to become a governor. Ẹni tó ti fàyè sílẹ̀ láti jẹ́ ká mọ̀ pé àwọn jọ ń pààyàn ni. Because it's as good as killing people. You go into the prison to bring out prisoners for thuggery and you take them back into the prison. Either ìwọ ló ń ṣe o, ìwọ kọ́ ló ń ṣe o, o lọ́wọ́ ń bẹ̀, o mọ àwọn tó ń ṣe. So you should start speaking now. The government should start defending now. What are you talking about? Ah. Hey, mi ríru àwọn ará Nigerians yìí rí o. Mi ò ríru yín rí o. Èmi ò ríru yín rí o. Mi ò ríru yín rí o. Mi ò ríru yín rí o. Ẹ rí fact báyìí, ẹ dẹ̀ tún fẹ́ máa pọtí ilé kín, ẹ tún fẹ́ máa cover cover. Èèyàn fẹnu ara ẹ̀ sọ, wọn ò gbébọn sí létí, kò sí under duress, kò sí under tension. Ó jókòó, relax. Ó ní àmọ́ àwọn tó jẹ́ wípé a lọ lò wọ́n nígbà yẹn nínú prison, a lọ mú wọn jáde nínú prison, because everybody feels they can speak with abandoned impunity, with impunity, abandoned, kò pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. A máa lọ sínú prison, a máa lọ mú wọn, à á lò wọn, à tún dá wọn padà. And you all, ẹ wá lọ sí orí platform, ẹ wá lọ ń sọ, ẹ wá lọ ń defend nǹkan tí ó wà defendable.
Ntí Oríyọmí sọ, ìdá ó ṣe o, kò ṣe o, that means pé ó wà wí ẹ̀ pé wọ́n ń ṣe, wọ́n carry it along. Ó mọ̀ pé wọ́n ń ṣe, ó confirm pé wọ́n ń ṣe. Whether òun kọ́ ló máa ṣe o, he should be held responsible to produce those people tó engage in that kind of nefarious activities. Ó ní láti produce wọn. Ìjọba ńlá, federal government must step into this. It's not nǹkan tẹ́ rò pé nǹkan kékeré yìí, nǹkan kékeré kọ́. Ẹ mọ implication ẹ ni. Ọmọ yín lè wà ní prison pé bóyá wọn kò mọ́ rógà tí ò ṣe nǹkan kan. Ìjọba ó mì pé set Oríyọmí tí àwọn Oríyọmí mọ̀, wọ́n lè wọlé kọ́ lọ mú, kọ́ ní kọ́ lọ pààyàn, kọ́ dá ẹjọ́ àyàn sí wọn lọ́rùn, kọ́ ní wọ́n pààyàn, láti shift case oní case lé wọn lórí. Do you know the implication of what that guy said outside? Do you know the implication of what he said on her? Ẹ wá ń ṣe fẹ́ máa cover ẹ̀. Kò ní dáa fún gbogbo ẹ̀yin tẹ́ ń cover ẹ̀ ní soríire. Ọlọ́run máa wàhálà ìbànújẹ́, Ọlọ́run máa gbé sí yín níwájú for the fact pé ẹ rí òótọ́, ẹ dẹ̀ fẹ́ máa cover nítorí pé ẹ love èèyàn. Èèyàn make irú statement bẹ́ẹ̀ yẹn tó yẹ kẹ́ máa demand explanation, kó kọ́ kẹ́ máa bẹ́ẹ̀ kó call àwọn people yẹn out. Ẹ tún wá fẹ́ máa, ẹ fẹ́ wá máa defend ẹ. You all are bastards. Ẹ fẹ́ máa defend ẹ. Ó dà pé mi ò rírú ẹ̀ rí. Èèyàn sọ wípé wọ́n máa àwọn mọ àwọn tó yẹ pé àwọn lọ sí prison, just like àwọn lọ, ọ̀rọ̀ yẹn, just like that, àwọn lọ sí prison lọ kó wọn, àwọn dẹ̀ tún dá wọn padà síbẹ̀. So government, this is what you do to your people. Oriyomi ti open up. So this is what you do to people. This is what you do to mẹ̀kúnnù. This is what you do to people tí wọ́n fi pa wọn ti gba justice. So you go behind to release ẹlẹ́wọ̀n láti gbé wọn lọ ṣiṣẹ́ and you take them back. This is what you do to people tí wọ́n àwọn ọmọ ọlọ́mọ, wọn gba laptop, wọn gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. This is what you do to them. Ah, máa lọ ṣe show yẹn ní governor Ṣèyí Mákindé, federal government must step in. Oriyomi made the true confession that you people go to the prison to pick people for thuggery and you return them. It is a confession to make. Either anybody likes it or not. Ẹ gbéra yín kẹ́ ṣe show fún mi, ẹ fẹ́ kú lọ́wọ́ mi torí pé mi ò bẹ́ẹ̀ bá ṣe ń ṣe báyìí, màá máa fún yín ní analysis lórí kinní yẹn. You all don't know the implication of what he said. Somebody that want to become a governor, ó sọ fún wa wípé òun engage in criminal activities or òun mọ àwọn tó engage in criminal activities. Ẹ wá fẹ́ máa defend ẹ̀. Ó máa gbé àwọn èèyàn yẹn jáde nítorí ọmọ mẹ̀kúnnù tó bá pick ní títì wọn, ó mì pé àwọn ọlọ́pàá máa ń mọ̀ọ́mọ̀ pick àwọn èèyàn láti keep wọn sínú prison kó lè lọ lò wọ́n fún criminal activities ni. Mo ń bọ̀, mo ń lọ sí gym.